Fún nìkan, kò ń sọ̀rọ̀ Kóìkì, kò ń sọ̀rọ̀, it's all about every one of us. If pressure is too much for UK and the UN, they will force Tinubu to free us. Irọ́ ni o, ẹ má kẹtọ́ náà yín o. Kò sí bí pressure tó lè wà ní pé ká dàrú. Yes, tí pressure bá wà, I agree. Bẹ́ẹ̀ ni, Crown Corps, mo agree tí pressure bá wà, but tí kò bá sí pressure, pé bá ṣe ń kàn sọ̀rọ̀ lójoojúmọ́ yìí, a lè gba Yorùbá nation báyìí o. Àṣírí ni mo sọ fún yín o. So like I always say, Bàbá Akíntóyè ò ní sọ ilé fún yín o. So Bàbá Akíntóyè ò ní sọ ilé tó pé a máa gba Yorùbá nation báyìí, pé tí kò bá sí pressure, kò ní bọ́ sí. But pressure tó wà ní pé kí government àgbáyé bá ṣe gbé ìtagbé lọ sí number 10 Downing Street yẹn, káwá kó náà bọ̀, ká kó pressure bọ̀, ká bọ́ sí títì, ká shut everything down. Okay, wọ́n ti rí driver. Ẹ̀hẹ́n, irú yẹn nísìn, ah, kíákíá ló máa pe Tinubu pé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìyẹn ni àwọn Biafra fẹ́ ṣe ní December. Wọ́n fẹ́ fi tiwọn kó bá Tinubu ni, because wọ́n ti sọ fún títí kò dá wọn lóhùn. But joker kan tí mo mọ̀ pé Tinubu máa fẹ́ ṣe ni pé towards December, ó lè lọ release Nnamdi Kanu. Brain mi kàn sọ bẹ́ẹ̀ pé ó lè fẹ́ release Nnamdi Kanu láti calm pressure Simon Ekpa down, but Simon Ekpa ò ní gbà tó bá release Nnamdi Kanu sínú Nàìjíríà. Wọ́n gbọ́dọ̀ release ẹ̀ síta ni. Mo kí ìyá mi Wumi Praise. So Simon Ekpa ní ó dìgbà tí Nnamdi Kanu bá dé Finland ló máa gbà. Tó bá release ẹ̀ sínú Nàìjíríà, Simon Ekpa ò ní gbà. Mo kí bàbá wa Adenuga Ọláyẹmí. So it doesn't matter if Tinubu release Nnamdi Kanu. Ọláwálé Àlàbí, mo kí. So Simon Ekpa ò ní gbà. So that's just the fact, because Simon Ekpa believe pé ọkọ̀ máa fi fìyẹn fi stop gbogbo tóun fi ṣe àtàwọn government ẹ̀, because Simon Ekpa nìkan kọ́ ló make ṣẹ́rí mistake tẹ́yìn kan máa tẹ́ ẹ̀ mọ̀ ni pé Simon Ekpa nìkan kọ́ ló make a decision. Ó ní cabinet tọjọ́ make a decision, and I know that ó ní cabinet. So òun àtàwọn cabinet ẹ̀ lọ́jọ́ make a daily decision. Mo kí àwa Àjọkẹ́, wọ́n ti darapọ̀ mọ́ wa lórí Twitter space. Mo ń wo Bukky Jesse, mo tẹ̀wọ̀n bí ó ti ṣe tán, 1000K view, èrò yapa síbẹ̀. Kọ́lọ́njà rí justice for Mohbad. Ṣẹ́yìn rò pé a máa rí justice for Mohbad nínú Nàìjíríà? Mo kàn sọ pé kọ́lọ́njà rí. So mo kí sister mi Bukky Jesse, Ọlọ́run bá ń dúró tiẹ̀, ó sì wà live, 1K. Ok, ó ti parí ẹ̀, ó ti parí ẹ̀, 1K. So that means pé people want justice for something. So kí ló dé tẹ́ ẹ̀ wá jẹ́ ká lo energy yẹn ká fi ṣe Yorùbá nation? Ìyẹn ló máa ń lókàn wonder mi pé, ah, ok, a fẹ́ justice for Mohbad. Ṣé mọ̀ pé tá a bá ní Yorùbá country, a máa rí justice for Mohbad? Tá a bá gba country pé a ní country tiwa, a máa rí justice for Mohbad. So, but the same people are putting pressure lórí Bukky Jesse. Bukky Jesse is in Manchester, from what I heard. She's doing fantastically well, just like báwa náà ṣe ń ṣe. But energy tí wọ́n yẹn, wọ́n ṣe jẹ́ ká da gbogbo ẹ̀ ká fi ṣe Yorùbá nation, so that every one of us will then lock the country down. Àwa lọ rúùtù ṣẹ́rí gbogbo fáìlì ẹni tó ti pa ní Nàìjíríà ẹ̀. Iṣẹ́ kan nìyẹn fáwọn kan. Automatically you have a job. Thank you so much, brother Amadewale. Ọlọ́run máa bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́. I keep seeing all the time driving from point A to B, and sometimes I'm a bit scared and worried. Brother tó ń lọ tó ń bọ̀ yìí, I hope you are driving within Yoruba land. Don't drive in the north o. Boko Haram ti invade the military training camp ní Niger State. So I don't know. So people go there and they want to know about justice for Mohbad, justice for Mohbad. But we need justice for Yoruba people first.
Tá bá rí justice for Yorùbá, a rí justice for the death of many Yoruba people in Nigeria. But again, we can just appreciate all these fighters that are also working hard. So energy tẹ́ kí gbogbo wa push together, ká lock it in, ká lock it. Tó bá yẹ pé àwọn ń sọ Yorùbá Nation lórí platform wọn nísìn, I don't know whether they talk about it. At least èmi mention tí wọ́n nísìn. Ṣáwọn náà bá wa mention pé ah, àwọn Sunday Igboho àti Koiki Media tó ń jà fún Yorùbá Nation, òun lọ́nà àbáyọ. Ẹ lè rí justice nínú Nàìjíríà, but I pray pé a máa rí justice fún Mohbad nínú Nàìjíríà o. Nàìjíríà táwa ń bẹ Ọlọ́run fún pé kó pín. Ṣètìrí pé ọ̀rọ̀ yẹn. So I don't know. So Yorùbá is a big, big task níṣẹ́ tó wà lọ́wọ́ wa, big task. So while we are here shouting justice for Mohbad, àwa ní justice for every Yorùbá, because Nigeria ti affect each one of us. Kátẹ̀ sọ pé kátẹ̀ fi Ìgbòho sílẹ̀. Ìgbòho wà ní Germany, Germany ló wà báyìí nísìnyí. Màá tí wọ́n sọ̀rọ̀ ní one hour ago, but private conversation ni. He's in Germany, he's doing very well. So the worst case ni pé wọ́n lock account ẹ̀, ó ní kó máa gbé lọ, wọ́n balẹ̀ ẹ̀jẹ̀. Ó ní ìhun, ó ní bàbá tó bí òun, ó ní kò rọ́kadà rí. At least èmi rí mọ́tò tí Ìgbòho rà tó gbé wá láti Dubai, ₦160 million. Ìgbòho ti ń travel láti 2007, business class ló ń fò títí tí even pé wọ́n lock account ẹ̀, business class ló sì ń fò. Bàbá ò lè lọ lórí economy. So it's about justice for Yoruba people, but àwọn bá ní àwọn fẹ́ justice fún wa. Mo kí ẹ̀gbọ́n mi Oríyọmí Hamzat.